Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí ẹ̀yin ọmọ wa, mo kí ẹ̀yin màjèsí wọ̀nyí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀yin tí ẹ wà ní ìyàrá ìgbẹ̀kọ́ wa níbí, mo kí yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Mo kí àwọn ẹlẹgbẹ́ wa tí wọ́n ń wò nílé, tí wọ́n ń wò wá nínú ilé náà wípé ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀kọ́ nípa àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjìrè bí. Àlọ́ àpamọ̀ ni ohun tí à ń mẹ́nu bà ní sáà tá a wà yìí. Àlọ́ àpamọ̀, kí ni mo wí o?
Àlọ́ àpamọ̀.
Àlọ́ àpamọ̀.
Àlọ́ àpamọ̀.
Ohun tí a sì ń ṣe náà ni wípé à ń fi ọgbọ́n àti òye eré òṣùpá kọ́ àwọn ọmọ wa. Ẹ̀yin ọmọdé, kí ni mo pè
Eré òṣùpá?
Lákòókò àkókò tá a bá ń pàlọ́, àkókò eré òṣùpá ni. Àkókò eré òṣùpá ni a máa ń pè àkókò tí a bá ń pàlọ́, nítorí pé alẹ́ la máa ń pàlọ́. Kí ni mo wí o?
Nítorí alẹ́ la máa ń pàlọ́.
Nítorí pé alẹ́ la máa ń pàlọ́.
Nítorí alẹ́ la máa ń pàlọ́.
Àlọ́ wà láti fún wa lọ́gbọ́n.
Àlọ́ wà láti fún wa lọ́gbọ́n.
Àlọ́ wà láti kọ́ wa lóye.
Àlọ́ wà láti kọ́ wa lóye.
Eré òṣùpá ni àlọ́ pípa.
Eré òṣùpá ni àlọ́ pípa.
It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Àlọ́ wa tí òní òun leléyìí. Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ o.
Àlọ́.
Mò ń lọ sí Ìbàdàn láti Èkó. Ẹrù tí mo gbé ó kọjú sí Ìbàdàn, ó tún kọjú sí Èkó. Mò ń lọ sí Ìbàdàn, ẹrù tí mo gbé ó kọjú sí Ìbàdàn, ó tún kọjú sí Èkó bákan náà o. Ta ló mọ̀ o? Ẹ mọ̀ ọ́. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Bẹ́ẹ̀ jẹ́wọ́ ẹ mọ̀ ọ́. Ìyáàlù ni o, ìlú gángan, ìlú gángan tàbí ìyáàlù. Ó yá, ẹ wí bẹ́ẹ̀ o.
Ìyá gángan tàbí ìyáàlù.
Ẹ̀hẹ́n. Níbo ni a ti máa ń lu àwọn ìlù wọ̀nyẹn? Ìlù ìyáàlù. Ẹ̀hẹ́n. Church, a máa ń lò ní church.
Wọ́n ṣe ìyàwó.
Níbi tí wọ́n bá ti ń ṣe ìyàwó ní mọ́sálásí náà wọ́n máa ń lò bóyá wọ́n bá ń ṣe ayẹyẹ kan bẹ́ẹ̀. Church. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Mo kí yín bí ẹ ṣe ń bá wa bọ̀ lórí ètò yìí. Mo wá rọ̀ yín wípé kẹ́ ẹ túbọ̀ máa tẹ̀lé wa lórí ètò yìí títí dìgbà míì tí a tún máa mú Àlọ́ àpamọ̀ tuntun wá fún yín. Mo sọ yìí pé ó dìgbà kan náà, ire o. Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fún mi o.